Káàbọ̀ sí iléeṣẹ́ wa ọ̀dẹ̀ òdùnbí. Ẹ̀yin ènìyàn mi, a mà tún ti dé o. Níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ikú kò ní wá gbéṣe o. Ẹ tú yáyá kẹ tú yáyà, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ìròyìn kan tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. NURT, Sego àti Istijeba, wọ́n ti ṣe kíni o? Wọ́n ti yarí, wọ́n ti kọ̀wé sí àwọn èèyàn nípa ti protest tó ń lọ lọ́wọ́ lẹ́kọ̀ọ́. Ẹ wá wò ó, ẹ wo àwọn olóṣèlú tún ti bẹ̀rẹ̀ ìwà wèrè wọn. Wọ́n mà tún ti bẹ̀rẹ̀ o, ẹ̀yin ènìyàn mi. Ṣe ni wọ́n tún ti bẹ̀rẹ̀ àwọn ọpọlọ jìbìtì, ọpọlọ màgòmágó. Ẹ wá gbọ́ ohun tí wọ́n tún ṣe báyìí. Ẹ wá wò ó, àwọn ìjọba yín, wọ́n tún ti ń da rice síta o. Come see, come and see the way dem dey pour rice o. Dem dey throw rice comot, dem dey dash people rice, dem dey throw am for outside. Now dem don dey cause traffic. Dem dey use that to dey cause traffic o. Hey, ẹ̀yin èèyàn mi, dem dey throw two cups of bag of rice down o. Dem dey throw two cups of bag, bag of two rice, dem dey throw am down o. Àwọn ènìyàn sáré sí i láti ṣa rice. Dem dey throw bag, portion of bag of rice, dem dey throw am down o. Ṣe ni wọ́n ń ju àwọn ìrẹsì sílẹ̀ fún àwọn ènìyàn láti lè rí wípé wọ́n ṣe kí ni, wọ́n fi ẹgbọgbọ́n tì wọ́n kí protest yìí má wáyé náà ni. Ẹ̀yin olóṣèlú, ìjọ́ wo lẹ fẹ́ dẹ́kun ìwà wèrè? Ẹ ti ráwọn elébi náà, ẹ ráwọn ará ìlú ọ̀dẹ̀ míì náà. Àná ti mọ̀ wípé ẹ̀dìyẹ ni wá. Tébi bá ti pa wọ́n, tó bá ti sọ oúnjẹ lẹ̀ báyìí, wọ́n ti tán, ìṣòro ayé wọn ti tán. Ẹ wo bọ́n ṣe sọ rice lẹ̀, tájá tẹran tó ṣe ń lé mú pé, ah, oúnjẹ ti ṣẹlẹ̀, oúnjẹ ti ṣẹlẹ̀. Rice tẹ máa jẹ tán, tẹ tún máa padà sídìí ìyà. Ah, ẹ̀yin ènìyàn mi, máa bá mi ká lọ. NURT governor, NURT Lagos State chapter says no to protest. Wọ́n ní NURT Lagos State chapter says no to protest that will lead to destruction of lives and property in Lagos State. Ṣé ti gbọ́? Wọ́n ní àwọn agbèrò, wọ́n ti jáde wípé kó má ṣe sí protest, protest èyí tó máa lead sí ìfẹ̀míṣòfò àti ìfi dúkìá ẹni ṣòfò, débi wípé ó máa bọ́ sí ohun tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó máa lọ sí. Bẹ́ẹ̀ má bínú o, àbí bọ̀dà Tàfà kọ́ nìyẹn? Ṣégo, ẹ̀yin wo, ọ̀rọ̀ yìí ò tiẹ̀ ṣe ọ̀rọ̀ gidi rárá, torí mi ò kà yín kéèyàn. Ẹ tiẹ̀ kọ́kọ́ fẹ́ gbọ́ ohun tó bí protest yìí. Ṣẹ́rí, ẹ gbọ́ ohun tó bí protest yìí ni pé láti change ìjọba. Ṣé ń gbọ́ o? Wọ́n ní what they could do when they want to do it, they will surely do it. Nǹkan tó fẹ́ ṣe, àwọn ìjọba wọn á sì ṣe é. Àwọn èèyàn, àwọn Sego wa ń pariwo wípé what they want to do when they could not achieve it through the ballot, so they want to now do it through the protest. Wípé nǹkan tí àwọn ènìyàn fẹ́ ṣe láti yọ ìjọba lóyè, ní tí wọn ò rí ṣe nígbà tí ballot, tí wọn ò rí ìbò jí, wípé òun ló wá decide láti do through a protest list. With a what? With bitter politics. Ṣé ti rí? Ṣé ti rí ibi tí ọpọlọ bọ̀dá ò ti gbọ́? Ẹgbọ́n lẹ́ẹ̀kan tí mo sọ sí, mo sọ wípé ọ̀rọ̀ Sego ṣèyàn eré lẹ pé, nítorí pé a ti mọ̀, àwa gan mọ̀ pé ọmọ Tinubu nìyẹn. So kí ló wá síbí báyìí tó wá ń sọ̀rọ̀ fún? Kí ló wá síbí tó ń sọ̀rọ̀ fún? Torí ìgbà míì gan, mo kàn máa ń wò pé ibi tó yẹ kéèyàn bá ti bá ọgbọ́n, téèyàn bá bá àgọ́ bẹ́ẹ̀, ó máa ń dùn yàn. Ọdún náà, ẹ̀gbọ́n, orí yín ò pè. Sorry to say o. Àwẹ̀ kí tiẹ̀ ni mò ń sọ̀rọ̀ bí àṣà òṣèré mi kan á ní o fẹ́ ṣépè fún yàn, òun lo ẹ fún èpè oní mú direct. Sego ò gbádùn. Yes, it's true now, because ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn to the core, débi wípé To survive is very hard, but due to the little little peanut you've taken, nítorí owó tó ti fi gún ẹ̀yin lọ́wọ́, ẹ kọ̀ láti sòótọ́ ọ̀rọ̀. Ẹ wá gbọ́ o, ó ní the rotting of many years cannot be fixed in one year. Ó ga o, èèbó lẹ́nu bọ̀bọ̀. So ẹ ti ẹ̀ mọ̀ pé Nàìjíríà ń jẹ̀yà bẹ́ẹ̀ náà. Ẹ mọ̀ pé Nàìjíríà ń jẹ̀yà kí tó force daddy yín wá sórí oyè. Ẹ mọ̀ pé ìyà ń jẹ aráàlú kẹ́ tó ní kí daddy yín wá sórí oyè. Ẹ̀gbọ́n, ẹ máa tẹ́. Ẹ má gbàgbé pé àwa Yorùbá Nation, a máa ń pariwo nígbà yẹn pé ẹ ò lè rí nǹkan kan ṣe ń bẹ̀. Náà ẹ ti wá débẹ̀ tán, ẹ wá rí wípé kí ni ìkọjá agbára yín, pé ó kọjá nǹkan tẹ́ ẹ lè rí ṣe, tẹ́rí pé ẹ ò rí nǹkan kan ṣe, ẹ ò rí ládàrí kan ṣe, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń parí. Ẹ ti ẹ̀gbọ́n náà, mo fẹ́ béèrè gan, ṣé gbogbo eléyìí tẹ̀ ń sọ yìí, ṣé ẹ rí pé rubbish ni? Ẹ ṣẹ́gò, ẹ rí pé rubbish ni, because kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní àwọn orílẹ̀-èdè ìgbé kan ní sùúrù fún ìjọba Tinubu. Ẹ jọ, wọ́n ní kán ní sùúrù fún ìjọba Tinubu. Ẹ jọ, ṣé mo fẹ́ béèrè lọ́wọ́ Sego, ṣé wọ́n rí nǹkan kan ṣe sí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ sọ fún mi. Sọ nǹkan tí Tinubu ti ṣe àbí àṣeyọrí tí Tinubu ti ṣe láti ìgbà tó ti wà lórí oyè. No, láti ìgbà yìí wá, sọ ní ti níwọ̀n tó ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí, sọ nǹkan tó ti rí ṣe láti fi dẹ́kun ohun, nǹkan tó ti ṣe láti fi dẹ́kun ebi, láti fi dẹ́kun ìyà tí ó ń jẹ mẹ̀kúnnù lọ́wọ́ yìí. Bọ̀dá Tégò, ẹ sọ, ẹ jẹ́ a gbọ́. Ẹ rí pé ẹ lè rọ́rọ̀ sọ nítorí pé ẹ mọ̀ wípé kò sí nǹkan kan, ṣùgbọ́n àtẹnujẹ àtorí pé ẹ̀yin ti ń gba owó yín, ara nǹkan tó ń fà á nìyẹn tó fi jẹ́ wípé ẹ rọ́rọ̀ sọ. Ẹ ti jẹ́ dòdò, ẹ wá lè ródòdó sọ mọ́, ẹnu ti wọ wì. Ẹ̀gbọ́n, ẹ ò gbádùn. Ẹ rí ìgbésí ayé ìnira tí àwọn Nàìjíríà ń gbé, ẹ wá bọ́tẹ̀ wá ń sọ̀rọ̀ òṣì lẹ́nu, ó wá jáde tó ń sọ̀rọ̀ bí àpọ̀dà níyẹn ìwọ náà. A mọ̀ wípé ọmọ daddy níyìn, a mọ̀ pé bàbá yín ló wà lórí oyè, ṣùgbọ́n ẹ rántí o, ẹ rántí pé ó ti pẹ́ tí ẹ̀yin union yìí, ó ti pẹ́ tí ẹ ti máa ń ṣe ẹ̀yin olórí burúkú yìí, èèyàn yìí, ó ti pẹ́ tí ẹ ti máa ń ṣe ẹ̀yin ọmọ union. But this time around, if you try it, I swear this youth dey para. Ẹ sà, wọ́n máa jojú yín. Nǹkan tẹ́ ẹ ti máa ń ṣe tẹ́lẹ̀, ẹ ti wá wá láti wá tí wàá túnṣe wípé yes, torí pé ó ti jẹ́ ẹ̀yin ni wọ́n máa ń lò. Ẹ wo, tẹ́ ẹ bá dábàá àti tún gbé ọwọ́ òṣì tẹ́ ẹ gbé, ẹ má gbàgbé o, ìyẹn nígbà yẹn SARS, àwọn ọwọ́ burúkú tẹ́ ẹ ń gbé, tẹ́ ẹ bá dábàá àti gbé sìn, àwọn ọ̀dọ́ yẹn, ẹ wo, ẹ̀yin ọ̀dọ́, ẹ farabalẹ̀ mú àtòrì àtòrì níbi tó ti dá, àtòrì níbi tó ti lórúkọ, ẹ lu ọmọ ẹlòmíì dẹ̀. Ẹ wo, ẹ lù wọ́n, ẹ lù wọ́n, ẹ má gbà fún wọn this time. Ẹ lù wọ́n dẹ̀, ẹ fèsì wọn, èèyàn bíi tiyín ni wọ́n. Tó bá láwọn níwèrè, ẹ jẹ́ kó yé wọn pé ẹ̀yin náà lároma. Ẹ fèsì wọn. Kódà bó bá jẹ́ kẹ́ ẹ lura yín, it is your right, torí a ti mọ̀ wípé yes, nǹkan tó máa ṣe fún yín nìyẹn o. Ó máa fẹ́ dìjà adigbọ́n wọ́n mi sí omi òtó ní àwọn ilé àwọn ọmọ ta yìí, wọ́n sì máa dà wọ́n síta fún protest láti má lè jẹ́ kó wáyé. Yes, wọ́n máa dà wọ́n síta o. Ibi tó jẹ́ pé àwọn Ọlọ́run, ẹ̀yin yẹn ẹ̀ ronú o, ẹ̀yin àgbèrò yóò ronú o. Ebi ń pa àwọn ará ìlú, àwọn tó jẹ́ àwọn ará ìlú tó jẹ́ wípé agídí lẹ fi ń fún ẹ fún wọn ticket yẹn pẹ̀lú agídí ni, débi pé ẹ ń force ticket sí wọn lọ́rùn. Ẹ ò tiẹ̀ fẹ́ mọ ibi tẹ́lómi ti rí owó ticket yìí dẹ̀ tẹ̀dẹ̀ ń já owó tẹ̀dẹ̀ ń já ẹ̀rẹ́ mi tiẹ̀ síta rí. Ẹ give account pípẹ́, ẹ give account sí ìta, ẹ give ẹ̀ sọ́yọ́ síta rí. Nígbà yẹ bọ̀dá Olúọmọ, bọ̀dá MC, at least it was written that he's collecting 400 million, almost half a billion in a month. Kí ló dé? Báwo lẹ ṣe ń ṣe? Ẹ̀yin ènìyàn mi, ẹ wo ìdí tá a fi ń pariwo Yorùbá Nation la fẹ́ nìyí o, nítorí pé Yorùbá Nation la mọ̀ tó lè ṣe. Ẹ̀yin náà wo gbogbo ilé, torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, ààrẹ gbogbo àrà tó ń fi wá dá yìí kò ní sí bẹ́ẹ̀, kò ní sí bẹ́ẹ̀. Ṣẹ́rí A fi ń pariwo Yorùbá Nation wa làwa fẹ́, Yorùbá Nation, torí pé a ti mọ̀ pé kò sí nǹkan gidi tó fẹ́ yield out ń bẹ̀. Ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi share ọ̀rọ̀ yìí, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yìí káàkiri, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé yes, Yorùbá Nation ló lè ṣe o. Still on the matter, we dey use this opportunity to tell you say we is coming back. Ó dàbọ̀.